What do you have?
We got.
I have hot dog, pastelillos, and alcapurria.
Yeah, okay. So what do you want?
I want a hot dog, please.
Okay. One hot dog and give me this. But I don't want pork. I don't eat pork.
No, this is all beef. It's a bread.
Okay. Are you telling me you are from Puerto Rico?
Enough.
I'm from Puerto Rico.
Puerto Rico. Okay. I'm from Africa.
Africa.
Here's the hot dog.
Yeah.
Uh-oh. Oh.
You like it? Oh, I'm from Nigeria.
I'm from Puerto Rico, but born in America. I like America.
Oh!
America free. You making money here.
Yeah.
Yeah, you making money here, and you take it to Puerto Rico. I want to go to Africa.
You sure?
Yeah, but it's too expensive to get over there.
Ah, olórí ibú ọkùnrin ló tún ṣe ń sìn. Ìwọ fún èmi lóyún, ìwọ dìnnà àyè mi àbí? O ò mọ̀ bóyá ọmọ kan ṣo tó máa bí nílé ayé tiẹ̀ nìyẹn, torí mo kàn bù ẹ́ láṣìírí. Mi ìfẹ́ disgrace ẹ, mi ìfẹ́ ṣó ẹrú èèyàn tí mo jẹ́ àbí? Ó dẹ̀ mọ̀ mí, ìwọ ọmọkùnrin yìí. Ó mọ̀ mí, ó ti wá pa obìnrin síbẹ̀, ọkùnrin ló tún gbé àbí? Láńlẹ́yìn olórí ibú òṣì tí bàbá ẹ ṣe títí lábúlé yín lọ́nà tó fi forò lé bàbá ẹ. Sórí nítorí ìtiwọ́ yìí gan, a sì máa import orò wọ Amẹ́ríkà ẹ̀ tó máa forò lé ẹ l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé báyìí tẹ́ǹtì tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀wà mọ̀? Mi ì tí ráyè tiẹ̀ o. This guy is a thief.
Who?
He is a fucking thief.
No.
Olè, armed robber, olòṣì olè ni, ọmọ àlè ni olè. He stole this from me.
No.
He stole this, this, this.
The please.
He stole this from me. Yes, he's a thief. Call him 911.
Ṣé mi ni èmi ni tí?
Uh-oh.
Yes.
Go 911. I got Obama phone.
No.
Okay, Prince.
Tí n bá gbẹ mú, màá lù ú, màá lù ú.
Wọn ò bí mẹ́ta lẹ́ẹ̀dá. Àbúrò ẹ̀ ni ẹ, máa ń nú ẹ bàjẹ́, máa ṣe wẹrẹ fún ẹ.
Èmi,
Mo ní wọn ò bí mẹ́tàlá ẹ̀dá.
Ay.
Wàá lù ta ni? Mo ní wàá lù ta ni? Wàá lù mí nílùú yìí.
màá lù ẹ́ o, màá lù ẹ́ o.
Wọn ò tó bẹ́ẹ̀. Alẹ́ ò tó bẹ́ẹ̀.
Ay.
Olòṣì.
Ay.
Aṣẹ́wó wo olòṣì.
Ay.
Olórí bú.
Ay. Who's that? Who's that?
Ọ̀rẹ́sẹ̀ bẹsẹ̀ tòlótòló.
Kò ní dá fún ẹ, kò ní dá fún ọ ní bímọ ọmọlẹ́yìn ọmọ kan sùn.
Who's that?
Ọ̀ yàtọ̀ fún àjẹ́. Ọ̀rẹ́.
What happened?
Ọ̀ aṣẹ́wó ni.
Huh?
Ọ̀ international, yeah.
Oh, like in New York? Prostitute?
Prostitute.
Oh, no!
You like that?
No!
If you give her $20, she will give you blow job.
Oh, no, I don't want.
Aṣẹ́wó ni. Hey, how much is our money?